Ọba tó nílẹ̀ igbó, gbọ́ igbe àwa àyànfẹ́ rẹ̀. Ọba tó nílẹ̀ igbó, gbọ́ igbe àwa àyànfẹ́ rẹ̀. Àwọn alágbára ayé yìí, wọ́n kẹ́gàn agbára rẹ̀ o. Wọ́n ń béèrè Ọlọ́run wa. Wọ́n ti sọ̀rọ̀ àwọn dá lágbára. Wọ́n ń lo agbára wọn bó ṣe wù wọ́n lórí àwa àyànfẹ́ rẹ̀ o. Ojú olè lálẹ́dẹ̀ ọ̀run kí ó jà fún wa àtòfaratì. A gbàgbọ́ nínú agbára rẹ̀, agbára tó fi ṣẹ́gun lọ́jọ́ wọn ni. Fáwọn ọmọ Ísírẹ́lì lóko ìdààmú, ìwọ ló gbà wọ́n tó tún dá wọn nídè. Ojú wolẹ̀ lálẹ́dẹ̀ ọ̀run, jẹ́wọ́ títóbi rẹ̀ lórí Nàìjíríà. Ìyà yìí tó, Olúwa fòpin sí. Ìpànìyàn yìí tó, bàbá, Olúwa fòpin sí. Mú ìdààmú wa dópin. Mú ìfòyà wa lọ o. Ìrọ́kẹ̀kẹ̀ ogun, àjàkálẹ̀ àrùn mú dópin. Ìjínigbé, ìpànìyàn kó dópin láyé wa. Àwa ń retí kíjọba rẹ̀ dé.
Ké sí o, kó lè mú Gbàgbọ́hùn ẹ̀bẹ̀ wa. Olórí ogun ẹja ké sí o, kó lè Etí ìgbàròyé ni o. Olórí ogun ẹja ké sí o, kó lè mú wa jàjàyè.